Bá kù díẹ̀ fẹ́ ṣe rò pé nìkan ni ẹni tó ń rò pé òun ló ń ṣe ẹ́ tí ẹ̀ náà ń bá oníkálukú àǹbí tiẹ̀ lára lọ̀rọ̀ ilé ayé jẹ́. Gbogbo ohun tó ń dààmú ẹ̀dá láyé ló ní ohun tó ń dààmú wọn. Àtòsọ àtàjà àtògbìn ìdílé táwa lò jùlọ, kò sẹ́ni tó ń ṣe wá láyé, Ọlọ́run ìwọ ni.
Ìwọ ni, ìwọ ni, Ọlọ́run ìwọ ni. Kò sí iyèméjì rárá, Ọlọ́run ìwọ ni.
Láì túkà yàrá bí àìní kọ́líbì, mo rí yẹn pẹ̀lú ojú ọkàn mi, mo mọ̀ wípé ìwọ ni. Mo fosó bojú, fàjẹ́ bojú, ká lè rò pé àwọn ni. Àtòsọ àtàjẹ́ táyé ń kígbe, wọ́n ní tí ń sàwọn gan, ó já wọn náà ń ṣera wọn. Kò sẹ́yìn ẹ̀, ìwọ ni.
Ìwọ ni, ìwọ ni, Ọlọ́run ìwọ ni. Kò sí iyèméjì rárá, Ọlọ́run ìwọ ni.
Ìgbà Ọlọ́run ló yẹ ká máa ké nkáyé kígbe nìkan kan. Gbogbo ń ta rò palẹ̀ kígbe yẹn, Ọlọ́run lọ̀gá wọn. Ó dóso sáyé, ó dájẹ́ sáyé, ká lè mọ̀ pé òun ń bẹ. Àtẹni ń sunkún, àtẹni ayọ̀, gbogbo ẹ̀ ló hàn sí ẹ o. Talẹ́ni tó ń dè tó ń tú, Ọlọ́run ìwọ ni.
Ìwọ ni, ìwọ ni, Ọlọ́run ìwọ ni. Kò sí iyèméjì rárá, Ọlọ́run ìwọ ni.
Abẹ́lọ́run tí kò ìrọ́mọ bí ìwọ ló ń wò lójú. Gbogbo ẹni tí ń wojú ẹ̀ fọmọ, jẹ́ kí wọ́n rọ́mọ gbẹjọ. Tóra ètí ìbímọ wọn kò sẹ́yìn ẹ̀, ìwọ ni.
Ìwọ ni, ìwọ ni, Ọlọ́run ìwọ ni. Kò sí iyèméjì rárá, Ọlọ́run ìwọ ni.
Ẹni ayé ń kí táyé sì ń kì pé wọlé mọ́ra bá. Ó ní tọ̀hún má lọ bògájù, kó má rò pé òun lòún gbọ̀n. Ọpẹ́ ní kí tọ̀hún ọ̀dà kó pọ́ lọ́hùn ìwọ ni.
Ìwọ ni, ìwọ ni, Ọlọ́run ìwọ ni. Kò sí iyèméjì rárá, Ọlọ́run ìwọ ni.
Ẹni ó sì tí jẹ́ nǹkan láyé tó ń dààmú dàbò kiri, tó máa dààmú nǹkan lábùkù tán yẹ̀yẹ́ kiri. Ó máa pẹ́ nìkan lọ táwọn tó ń báyé òun jẹ́. Ọlọ́run ní òbẹ̀ gidigidi, ṣùgbọ́n lọ́hùn ìwọ ni.
Ìwọ ni, ìwọ ni, Ọlọ́run ìwọ ni. Kò sí iyèméjì rárá, Ọlọ́run ìwọ ni.
Ọba Olúwa mi, ọba ńlá amáníṣe ni. Òun ló mọ̀ wá, òun ló ń ṣe wá, kò sẹ́ni kọ̀ọ̀kan o.
Ẹ kúrọ̀lẹ́. Ètò yìí a ti ń bá a bọ̀ tẹ́lẹ̀, nẹ́tíwọ́ọ̀kì ni ò dáa. Ọlọ́run yóò bá wa mú dúró. À ń sọ̀rọ̀ lórí agbára ìṣẹ̀dá ènìyàn gẹ́gẹ́ bí a ti ń bá ọ̀rọ̀ yìí bọ̀ láti bí ijọ́ mẹ́ta. Ẹ̀dá ènìyàn gbọ́dọ̀ dá ara rẹ̀ mọ̀. Torí ẹ̀ la máa ń sọ fún wa wípé gbogbo ogun kọ́ ló tọwọ́ oṣó wá, gbogbo ẹ̀ kọ́ ló tọwọ́ àjẹ́ wá, gbogbo ẹ̀ ló tọwọ́ ogun ìdílé wá. Ogun àfọwọ́fà ló pọ̀ jù. Ogun àfọwọ́fà òun ló pọ̀ jù. O gbọ́dọ̀ dá ara rẹ mọ̀. Láì délé onífá, láì délé àfáà, láì délé wòlíì, àwọn àkíyèsí ń bẹ nínú ìrìn àjò ẹ̀dá tẹ́dá gbọ́dọ̀ fi máa dára ẹ̀ mọ̀. Ẹnìkan sọ̀rọ̀ kan lọ́jọ́ kan fún mi. Ó ní ẹjọ́ sà òun ṣàkíyèsí nǹkan kan. Mo ní kí ni nǹkan ọ̀hún? Ó lóun wòye pé tóun bá ti fún ìyàwó òun lówó, tóun bá bùn ún ní owó gidi, business òun máa ń yàtọ̀. Mo ní ẹ̀ ó ní bẹ́ẹ̀ ni. Mo wá rẹ́rìn. Mo ní má fi bó ti ń ṣe é lẹ̀ o. Má fi bó ti ń ṣe é lẹ̀. Ó lóun fẹ́ mọrú èèyàn tíyàwó òun yẹn jẹ́.
Àwa bá béèrè. Arábìnrin tó ń wò yìí, ìbùkún ló jẹ́ fún un. Ìṣẹ̀dá ìbùkún ni. Bó bá ṣe wá tọ́jú ẹ̀ sí, bẹ́ẹ̀ ló ṣe máa ráàánú gbà sí. Ó ní hàn bẹ́ẹ̀ ni. Ìyàwó rẹ̀ ò fẹ́ nira rárá. Má ní í lára. Kí lòun lè fi nira lára? Má kó obìnrin lé lórí. Sórí ohun tó bá ti lóun ò fẹ́, má ṣe é. Olóhùn sì ti gbọ́. Àìsà, dádì wa, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin bẹ́ẹ̀ lọ́lọ́run ṣàánú. Ó fẹ́ ìyàwó gidi. Fúnra ara ẹ̀ ló ba odò àánú ara rẹ̀ jẹ́. Ìyàwó ẹlòmíì ó máa gba àdúrà fún ọkọ rẹ̀ tọ̀sán tòru. Bí tí ń lórí òkè bí, wọ́n máa lórí òkè bí, wọ́n ní sàárà yìí, wọ́n ní gbogbo ẹ̀ ni wọ́n máa ṣe fún. Contract yìí Ọlọ́run jẹ́ ó bọ́ sí. Ẹ dákun dádì Júmì, contract yìí tó bá bọ́ sí, ẹ yá mi ní 50,000. Nígbà contract ó sì bọ́ sí, ó bá lọ ra mọ́tò fún girlfriend. Ìyàwó ilé bí ṣe ń lá àlá, bẹ́ẹ̀ ni tó ń sọ fọ́kọ rẹ̀. Dádì wa ní mo, ọkàn mi ń sọ fún mi wípé contract yẹn yóò bọ́ ṣiṣẹ́. Ó sì ń parọ́ fún ìyàwó pé wọ́n ní bọ́ sí mọ́jàre. Ọlọ́run sì ń fi àlá ṣòfófó fún ìyàwó. Ìgbà tí ìyàwó tọkọ wá sọ fún ìyàwó pé kí ni ìyàwó bọ́ sí? Wọ́n sì lálàá kọ́ máa rí bẹ́ẹ̀ torí pé kì í ṣàbòsí pẹ̀lú ọkọ rẹ̀. Ọlọ́run fi ń fòótọ́ hàn án. Ọkọ lọ ra mọ́tò fún ìyàwó, fún àlè níta ni. Ah! Kódà. Bọ́kọ tí ń pẹ́ wọlé, bẹ́ẹ̀ ni ń dá oríṣiríṣi àrà níta. Bí tí ń pẹ́ wọlé, bẹ́ẹ̀ ni ń dá oríṣiríṣi, ń ṣe nice man níta. Contractor gidi ni. Ah! Ìyàwó yìí wá ń lálà sí owó torí pé ọjà rẹ̀ ò gbòòrò mọ́. Ṣé ọ̀wá sí dádì wa tẹ̀ ń pẹ́kẹ́ tó wọlé ní lásìkò yìí? Àìṣẹ́ ni. Ó dá. Yọ lọ klọ́ọ̀bù, yọ tààrà tó wù ú. Ìgbà mí ò lè lo hòtẹ́ẹ̀lì, yọ parọ́ fún ìyàwó, yóò ní àwọn àtàwọn ọ̀gá àwọn ni. Okay. Ìgbà tí ó rí ìyàwó tí ó jà fún, ó kó ọwọ́ àwọn ní jìbìtì. Wọ́n gba gbogbo owó lọ́wọ́ ẹ̀. Kì í ṣe pé gbogbo aṣọ là á sá lórùn. Nǹkan dàrú, wọn ò ṣiṣẹ́ mọ́. Dádì lágbájá, ẹ lọ ibi iṣẹ́ ni. Wọ́n, àwọn ọ̀gá wa o. Ẹni ayé ń rí tí wọ́n ń yọ̀ mọ́. Ọdẹ ni wọn àìjírí. Àwọn tí ń gbéṣẹ́ fún wọn ti hate ẹ̀. Yorùbá a máa pa á lówe pé òtítọ́ inú ó tú ẹrù ìkà palẹ̀. Stop cheating. Ó cheat ìyàwó ilé rẹ̀, ṣùgbọ́n ẹlẹ́dàá ìyàwó rẹ̀ ó ń jà fún ìyàwó lẹ́yìn. Nínú àìsí yìí, wọn bá tọ́rọ́ kọ́bọ̀ tí ìyàwó ń pa lé ní tó fi ń ro àmàlà fún.
Torí pé gbà owó ń bẹ lọ́wọ́ rẹ̀, ó fi jó gèǹje ni. Ẹ gbádùn mi. Wọ́n tó ń gbé tó ìdákun má dàá gbọ́ o. Para alẹ́ kò pèrò ọ̀nà kẹjọ kọ́gbọ́n bẹ́ẹ̀. Ọlọ́dà. Dádì ìjú mi, tọ́rọ̀ bá rí báyìí, ẹ jẹ́ ká gbogbo gbogbo ní ń fàdúà. Ẹ jẹ́ ká tún lọ ọ̀dọ̀ àwọn tó jọ́jọ̀gbọ́n, wọ́n bá tàn mọ́lẹ̀ sí kí ló dé tí fi ń rí báyìí. Hello arákùnrin o, hello sà o, hello arábìnrin o, hello mà o. Iṣẹ́ ọkọ òun ni ó dàrú, ó ṣe ọmọ. Oṣó ò ṣe ọkọ rẹ̀, àjẹ́ ò ṣe o. Òun ní ìṣòro ara rẹ̀. Àà, lọ́nà wo sà? Wọ́n ní ìṣòro ara rẹ̀. Ọ̀rẹ́ ìyàwó rẹ̀ jẹ. Kó fẹnu ara rẹ̀ kà kó túbá, kọ́nà rẹ̀ ó tó lè là. Òun ọ̀rẹ́ jẹ́ kó máa ja nínú jẹ. Wọn ò dẹ̀ ṣe nǹkan kan fóun. Àwọn ọ̀já àwọn ọkọ rẹ̀ lọ́mọ yìí pé òun rẹ̀ ọ jẹ. Tọ́ bá túbá lónìí, òní iná lọ̀nà rẹ̀ ọlá. Àmọ́ tí wọ́n bá ti túbá, kó jẹ́wọ́. Bó ṣe wà náà nìyẹn. Á, olóhùn ó jẹ́wọ́. Ah, dádì ìjú mi, kí lẹ ṣe? Ah, olóhùn ó jẹ́wọ́. Wọ́n jẹ́wọ́ o. Kọ́ńtrátì ọjọ́ sí, ọ bọ́ sí o. Ó dákọ mílíọ̀nù tí kọ́ńtrátì yẹn jẹ́. Kò sẹ́ni tí ó gbọ́ tẹ́rù ò ní bà. Dípò tóun ó fi ṣe nǹkan fún ẹ, àlè lòun lọ́ọ́ ṣe é fún. Ah! Ìyàwó bú ẹkú gbagada. Tí òun sì ń lá àlá tóun sì ń sọ fún yín pé àní kíní yọ tẹ̀ yín lọ́wọ́. Tẹ́ ẹ sì ń deny pé kò bọ́ sí. Ẹ ṣerú nǹkan tó tó báyìí. Ìwọ ìyàwó márùn, foríjì ọkọ rẹ̀, ṣàdúà fún. Ibẹ̀ náà ló ti ṣàdúà fún. Tó ń pè yín disturb wa o. Ẹni tó ń pè yín, ẹ jọ̀ọ́ mo fọlọ́run bẹ̀ yín, ẹ má pè mọ́ o. Ẹ ń disturb network yẹn. Ìyàwó rẹ̀ kì í ṣàjẹ́. Òtítọ́ ọnú ló fi bá ẹ gbé. Ìṣẹ̀dá rẹ̀ sì rọ̀ mọ́ ìṣẹ̀dá rẹ̀. Ajé ni ìṣẹ̀dá ìyàwó. Àwọn ajé kan ń bẹ, àwọn ògo kan ń bẹ, kò lè dára ẹ̀ lò àfi kí ẹlòmíì ó bá lò ó. Tó o bá ṣe tọ́jú ìyàwó rẹ̀ sí, bẹ́ẹ̀ lọ̀nà rẹ̀ ó sì máa là sí. Ó ní hẹ́n bẹ́ẹ̀ ni. Mọ́tò tó dáa ju mọ́tò tó rà fún àlè lọ, ó rà fún ìyàwó ẹ̀. Ó wá lọ sí àkáǹtì ńláńlá fún ìyàwó ẹ̀ tó fowó gidi sínú ẹ̀. Ó wá fẹ́ ṣọ́ọ̀bù ẹ̀ lójú, ó ra ọjà bò ó, ó wá pray fún un. Àná gbogbo nǹkan rẹ̀ bẹ̀rẹ̀ sí ní lọ ní gbẹdẹmukẹ. Hello sir, ẹ kíyèsíra yín. Dádì Júmì, ẹ̀yin tẹ̀ ń fi irọ́ bá ìyàwó yín gbé nínú ilé. Ọ̀pọ̀lọpọ̀ ìyàwó ní ń ṣàdúrà lórí ọkọ rẹ̀, tọkọ rẹ̀ fúnra rẹ̀ tí ń ba sí ara rẹ̀ jẹ́. Ìyàwó mi, ìdí tí ìyàwó mi fi ń da sí ọkọ rẹ̀ rú. Ọkọ ń tọ́jú rẹ̀, gbàgbára rẹ̀ sì mọ̀. Kò sí ohun tó fẹ́ tí ò ní rà fún ọ. Ọgbà gbàgbà ọgbà débi tíṣù tó fi ń ṣe nǹkan oṣù. Ó gbowó rẹ̀ lọ́wọ́ ọkọ. Tòun ti bẹ́ẹ̀, kíní ọkọ rẹ̀ kò tó ẹ jẹ, àfi kó tún jẹ tẹlòmíì. Ọkọ máa wá ṣiṣẹ́, Iṣẹ́ ó máa dàrú mọ́kọ lọ́wọ́. Bọ́kọ fa nǹkan kò tó lọ́wọ́, ìwọ ìyàwó ló sì ń daṣẹ́ rú níbi àgbèrè. Ìṣẹ̀dá ẹlòmíì kì í gun àyà méjì. Tó bá ti marry, yóò bọ́ ìdọ̀tí yẹn dànù, yóò di àtúnbí. Hello mà, ẹ tún ìwà tiyín náà ṣe. Eléyìí kọ́kọ́ jẹ́ part one nínú ọ̀nà tí ẹ̀dá fi dá nínú agbára ìṣẹ̀dá. Èyí ó jẹ́ ọ̀nà àkọ́kọ́ tí kálukú ó kọ́kọ́ fi kíyèsí ìrìn àjò rẹ̀.
Dr. Lukman Ayédáre Ọlásùnkànmí, bàbá ọgbọ́n, agẹdẹgúdú odò òwòsàn tó lámìlaka làlújá. Ṣe bẹbẹ lórí bẹbẹ lúbẹ, ká má parọ́ níbi iṣẹ́ ìwòsàn ìbílẹ̀ tewétegbò yìí, òdúlọ́ máa yàn dáre kì í ṣàjèjì. Àjàgbé láyé, okun láyé, ayé sì ti dàrà gbé. Ní ń dojú kọ̀ọ̀ràn ọmọnìyàn, ọ̀tọ̀ọ̀tọ̀ nìṣòro tó ní kálukú ń bò bá bí aṣọ rẹ̀ lábẹ́nú. Ká fi lọ̀kọ́sẹ́ sì lè wọ ìṣòro gbogbo ayé ọmọ bá gbé èèyàn mì. Àmọ̀lé ọmọ alóńgbèjà, gbogbo kan bá dé lórí àkàsọ̀ àti gòkè jagunmólú tàbí kó ṣe nípa ìsàn lórí ọ̀rọ̀ ìlera ẹ̀dá. Kárìbọ̀sọ̀ ọ̀tán ṣòro lòwe Yorùbá wí. Ọ̀tọ̀ ni ká gbéra nílẹ̀, ká dìde, ká tẹ́ pẹpẹ ọ̀rọ̀ fagbọ́n dùn. Ibi ènìyàn ti ń lérí pé wọ́n pa á, ibẹ̀ lẹ́nìkan ti ṣe tá àti gbà ọ́. Oko ìṣòro kan ò jìnnà títí tí tọ́nà Àbújá rẹ̀ ò sí létílé. Ẹni bá dénú ogun mọ́ra títí ẹ̀ ọba ké gbàjarè níwájú ẹni tó lè gbà ọ́. Òkè ẹrọ̀fọ̀ nìṣòro kì í pẹ́ di pẹ̀tẹ́lẹ̀. Ọ̀rẹ́ wa, kí ni irúfẹ́ ogun tó dojúkọ? Irú ìṣòro wo ló fẹjú mọ́ kẹ́kẹ́kẹ́? Kò sí tí ó ṣẹlẹ̀ rí láyé. Gbọ́, ó ti ṣẹlẹ̀ sáwọn èèyàn kan, àwọn èèyàn kan ni wọ́n wí fún tí wọ́n fi bọ́ lọ́wọ́ ogun. Ọmọ tó bá sípá léèyàn gbé, ohun tá a bá sọ òun lèèyàn mà. Àbílẹ̀ ayé ọlọ́dún níyàn tá a wà yìí kọ́. Ayé irọ́, ayé ariwo tó kún fọ́pọ̀lọpọ̀ dààmú fọ́fọ́fọ́. Olúwa ò sì dá wa mọ́ ṣòro. Ọmọ ènìyàn ní ẹ̀bẹ̀, ènìyàn ní dalúrú pọ̀ mọ́ sápà. Ọmọ ẹnìkan ń sunkún ìyàgàn, ẹnìkan ń sunkún àìrówó ná. Ayé tọ́mọ ẹnìkan ń ṣiṣẹ́ bí erin tí ń jìjà ìrírí. Ilé ayé yìí náà ni ibẹ̀ láti rógun lọ́gọ̀ ọmọ ènìyàn tí wọ́n ń gbé kìn nínú àìsàn. Jagunmólú Akéwì Oòduà, Dr. Lukman Ọlásùnkànmí Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dùn àgbà, lọ́jọ́ kó yé mi wípé káwọn ìṣòro wọ̀nyí ó tó ṣẹ́kúká, àmì ara lèèyàn kọ́ rí. Àìlákàsí àtàìtètè fura ní jẹ́ kógun àti ìdààmú ọ̀tẹ̀ èèyàn rí. Àmì burúkú ni jàǹkáwọ̀ tí ń kọ́ni lọ́rùn láàrin ọ̀dẹ̀dẹ̀. Ìbẹ̀rẹ̀ ìfàsẹ́yìn ni kò déédéé wáyé. Ọ̀pọ̀ àṣírí ní márùn-ún ti di àlá lílá tú. Ọ̀pọ̀ ènìyàn nílà wọn kì í kíyèsí ni. Àlágọ̀ lọ̀pọ̀lọpọ̀ àṣà tí kò wá ń dá títí tó gun ayé ó fi ti di àlá bẹ̀rẹ̀. Ìdí àbárè tí Dr. Lukman Àyàndáre fi ṣàkójọpọ̀ odidi ìwé ìtumọ̀ àlá. Kí kálukú tó bá ti rà ó lè máa sàmì àlá tó bá lá. Lásán kọ́, ogun ayé ń bẹ, ẹ̀dá òfura ni. Ibì kan ní sì ti bẹ̀rẹ̀. Àyàndáre ọmọ ọ̀dọ̀ àgbà ló ní ká máa kíyèsílẹ̀. Kí ni ìṣòro rẹ? Kí lógun ayé tó dojúkọ tó fẹ́ ṣayé yín di yẹpẹrẹ? Ìtì ọ̀gẹ̀dẹ̀ ní kò tó ń hàn lọ́dà bẹ́ẹ̀. Bàbá ti dàgbàlá Dr. Lukman Àyàndáre, ó padà gbà pé wé ń bẹ egbòogi pàrún jẹ́ fún wòsàn wìtìwìtì. Bó sọkọ ọ̀run, bó ṣaya, gbéra sọmọ wararo, àmúbọ̀ṣẹ́, bó sì ṣe tàìtàjèrè ọjà, ogun àtàtà gbèsè, bó sì ṣe tàtà gbowórá. Gàsí Dr. Lukman ọmọ Àyàndáre, onírúurú àìsàn ìdùbúlẹ̀ tó ń ta àìsàn ìnàró, ẹbẹ dí ọmọ odò àgbà kájú ẹ̀. Níbikíbi tó o bá wà lórílẹ̀‐èdè àgbáyé, rán ni pé wọ́n bó tiẹ̀ lè wá. Bó ṣe kí wọ́n bá gbé wòsàn oògùn ránṣẹ́, DHL ó gbé. Bọ́ bá jẹ mọ́ kí Dr. Lukman Ọlásùnkànmí ọkọ̀ fẹ̀rẹ̀ kọ́ wá, bàbá ọgbọ́n ọba ọyọ àsìkò nínú àsìkò.
Káàkiri àgbáyé lọ́wọ́dá ìwòsàn ìbílẹ̀ wọn ti hàn lókè lálálá. Ìsẹ́yìn òru ọmọ ẹgbẹ́ dímọ́kọ, ọmọ jọmọ lọ, ènìyàn jẹ́ ènìyàn lọ. Nípa ìṣègùn ìbílẹ̀ tí ò ní nǹkan èèwọ̀ nínú pọ́nbélé, Lukman Àyàndáre Ọlásùnkànmí, ọmọ ọ̀dọ̀ àgbà gáyàtà. Bí òjò òun kò lè jọra wọn. Ìwòsàn ìbílẹ̀ tó dájú ń bẹ lágbàlá Ọlásùnkànmí, ọkùnrin ńlá lágbèǹgbẹ́rìgìdì, ọkùnrin dandan tí fewéfegbò ṣèwòsàn. Dr. Sheikh Lukman Àyàndáre ní ọkàn sí lónìí fún wòsàn ìbílẹ̀ lórí irúfẹ́ ìlera àti ìdààmú tó bá dé. Ẹni tó mojú ògùn tó lè kọ́ mọ́. Kẹ́ ẹ tó dé báyé kù ní ẹ ti sọ ní Emily bus stop, nọ́mbà 53 Emily bus stop kan yìí náà ni kò ní mọ̀ sí mọ̀yà. Ẹni ìrìn àjò bá wá rú lójú, kó pe nọ́mbà wọn wọ̀nyí: 08032983298 tàbí 08089038658. Jagunmólú Akéwì Oòduà, Dr. Lukman Àyàndáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà ni ó gbé méjì kan wò sí láàrin òkúta alẹ̀ lásán, àjẹbí abínibíni tiwọn bá a bá ń sọ nípa ìwòsàn ìbílẹ̀. Kàn sí wọn lórí Facebook, kó fi ìwòsàn rẹ dọ́là. Dr. Lukman Àyàndáre Ọlásùnkànmí lórúkọ wọn, kò jọra wọn, kò papọ̀. Borúkọ ẹnìkan bá tún fẹ́ jọ bẹ́ẹ̀, kò lè jẹ́ mẹ́tẹ̀ẹ̀ta. Nọ́mbà tí mo mẹ́nu bà lókè yìí ló tún wọ WhatsApp.
Ẹ kú ìjókòó. Àdúrà yẹn ó gbà o. Ẹ ra àánú gbà o, tí yín ò ní ṣòro sínú ayé o. Lágbára Ọlọ́run, ẹ ní mòṣì. Mo kí Madamu Adébùkọ́lá Moses. Ọ̀rọ̀ yín ò ní dàrú o. Lágbára Ọlọ́run. Jìnnìjìnnì ayé ò ní bò yín. Ẹ rí tí yín ṣe o nínú ayé. Lágbára Ọlọ́run. Abala ẹlẹ́ẹ̀kejì. Nínú ìrìn àjò ayé, nínú ìrìn àjò ìṣẹ̀dá, ẹ̀dá gbọ́dọ̀ fura. Nínú ìrìn àjò ìṣẹ̀dá yìí, o ò gbọ́dọ̀ pariwo ara rẹ, ògo rẹ ló gbọ́dọ̀ pariwo ara rẹ fún rẹ̀. Mélòó nínú wa ló mọ kíní yìí? Arákùnrin kan ní iṣẹ́ dàrú mọ́ òun lọ́wọ́. Wọ́n ti lé òun kúrò níbi iṣẹ́ 10 years ní. Òun ò wá rí ibi iṣẹ́ míì, wọn ò gbà wọ́n mọ́. Òun ò rí ibi iṣẹ́ míì, wọn ò gbà wọ́n mọ́. Ibi tóun lè sọ pé wọ́n gbà ń gbẹ̀yìn, òun ní security. Òun ò sì lóṣù 2 mẹ́tún ètò ìsáàkì òun. Òun débì kan, wọ́n láwọn ayé ni. Òun débì kan, kódà wọ́n tiẹ̀ ní ìyá bàbá òun ni. Onírọ́ ni. Àwa náà kọ́ Ọlọ́run ni. Ìwọ ló kó bára rẹ. Ó ní lọ́nà wo sà? Ìnáwó wo ló ṣe tó mú ariwo gidi dání? Tó jẹ́ pé ayé gbọ́, ọ̀run mọ̀. Ìnáwó, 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 ìnáwó. Wọn ò ṣènáwó àbí birthday. Èwo ni ìnáwó, èwo ni birthday? Birthday yẹn náà ni. Odidi hòtẹ́ẹ̀ kan, èrò dẹ̀ full ẹ̀. Kódà kọ́, ìn bá dárúkọ hòtẹ́ẹ̀ ọ̀hún, ṣùgbọ́n ní dákọ̀ ẹ̀. Bó hòtẹ́ẹ̀ yẹn ṣe ga tó, ibẹ̀ ò gbèrò lọ́jọ́ náà. Ọ̀nà owó, ọ̀nà owó, iṣẹ́ tó ń ṣe, Ọlọ́run fi gbé e nígbà yẹn. Ó lawọ́ o, èèyàn tó lawọ́ ni.
Tí máa ń náwó, àmọ́ kò sí mọ́. Patí tó ṣe náà nìyẹn, wọ́n gba wọlé bẹ́ẹ̀ ni. Àkíyèsí tóun náà rí ni wípé òun ṣe birthday yẹn tán, Monday táwọn wọṣẹ́ báyìí, wọ́n dẹ̀ fún un ní sack letter. Ará ibi iṣẹ́ àwọn lọ́gbọ́n ni, kíní kan ni, wọ́n kàn ní náà. Wọ́n ní kó sábà kò sí query, kò sí pé apology kan, kò sí kọ̀ọ̀kan. Ah ah. Ìṣẹ̀dá rẹ̀ kì í pariwo. Ìwọ ló kó bára rẹ. Orí ẹlòmíì kì í tajà láàárín ọjà. Ẹ jọ̀ọ́ ẹ̀yin tẹ́ ń pè, ẹ jọ̀ọ́ ẹ pe nọ́mbà mi. Orí ẹlòmíì kì í tajà láàárín ọjà. Ǹjẹ́ ẹ gbọ́? Ìṣẹ̀dá ẹlòmíì kì í bọ̀rẹ́ dòwò pọ̀. Ǹjẹ́ o gbọ́? Bọ́ bá bọ̀rẹ́ dòwò pọ̀, àwọn ni wọ́n pa á. Ìṣẹ̀dá ẹlòmíì ohun tó bá fẹ́ ṣe, ó gbọ́dọ̀ fi sínú ni kó fi lé Ọlọ́run lọ́wọ́, kọ́lọ́run ó jẹ́ ó bọ́ sí. Tó bá ti sọ ọ́ síta fáwọn ọ̀rẹ́ wọn ò ní jẹ́ ó bọ́ sí mọ́. Ẹ́? Orí wa yóò pèsè fún wa. Ìṣẹ̀dá wa yóò lànà fún wa. Àwọn tí wọ́n ń pè, wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀ ni. Àwọn ni wọ́n fẹ́ dá wa dúró díẹ̀. Ó tún di ọ̀la. Ìwọ gan ṣàkíyèsí ara rẹ. Ṣàkíyèsí ara rẹ. Àdúà tó máa ń ṣe. Hello? Ṣàlàáfíà ni. Ṣó ń bọ̀ wá ni? Nírọ̀lẹ́ yìí. Ṣó ń bọ̀ nírọ̀lẹ́ yìí ni? Máa bọ̀ wá now. Ok, ọjọ́ ti lọ àbí? Ibi yóò jìnnà síbẹ̀ yẹn. Sọ wá dọ̀la nìyẹn. Ọ̀la ńkọ́? Mo ní kó wá lọ́la, mo ń béèrè. Mo ní kó wá lọ́la. Wá lọ́la. Ọlọ́run á gbàdúrà. Ìṣẹ̀dá yín ò ní gbàbọ̀dè. Ẹ rí tí yín ṣe. Kò ní ṣòro fún yín o. Kò ní ṣòro fún yín o. Kò ní ṣòro fún yín o. Ẹ̀dá a máa tinú àlá dára ẹ̀ mọ̀. Ẹ̀dá a máa tinú ọ̀rọ̀ dára ẹ̀ mọ̀. Ǹjẹ́ ò ń gbọ́? Ó yà ọ́ lẹ́nu pé bó ló ṣe lè dára ẹ mọ̀ láti bí àlá. Bẹ́ẹ̀ ni. Ẹlòmíì tó bá lá àlá, bẹ́ẹ̀ ni ó rí o. Ẹlòmíì kì í, àlá rẹ̀ kì í nítumọ̀ sí nígbà tí ọ̀rẹ́ ni fi lọ. Ọ̀rọ̀ lẹlòmíì sọ o. Ẹ́? Láti bí ọ̀rọ̀. Yá, ọ̀rẹ́ mi, jíìpù tí ń lọ yẹn, màá rí pé mo rà á. Àkíyèsí ara là á máa ṣe tó fi dá ara rẹ mọ̀. Ó tún dijọ́ kejì, ó tún wí bẹ́ẹ̀. Ó tún dijọ́ kẹta, ó tún wí bẹ́ẹ̀. Ọlọ́run fún ọ ní àsọbádé nìyẹn. Yóò sì rà á lóòótọ́.
Àwọn ọ̀nà ń bẹ tọ́lọ́run máa fi fi èèyàn mọ́ra ẹ̀, o sì gbọ́dọ̀ mọ ara rẹ̀. Ìṣẹ̀dá ẹlòmíì kì í wọṣọ àlòkù débi bàtà àlòkù. Tó bá lò ó, tí bá ń fa nǹkan lásìkò ìgbà yẹn kò ní tó lọ́wọ́. Lára àwọn àkíyèsí ara, ọ̀rẹ́ kan ní láńlọ́ọ̀dù rẹ̀ lé jáde ńlé. Ó wá gbà sọ́dọ̀ tòun tọmọ, kò ṣiṣẹ́ mọ́. Nígbà wọ́n ti gba ṣọ́ọ̀pù tí wọ́n ti gba everything, kò sí nǹkan kan mọ́. Ọ̀rẹ́ yìí ó ra oúnjẹ fọ́rẹ́ rẹ̀, yóò kó o fún un. Ó wá rò pé má jẹ́ òun ó ṣe èyí fún un. Jẹ́ òun ó fi ọ̀nà bísínẹ́sì sí àwọn hàn. Tí ọ̀rẹ́ bá kó ọjà dé látòkè òkun, ó ti fojú bí wọ́n ti tà hàn ọ̀rẹ́. Ọbọ̀rẹ́ náà sí páálí, òun náà ń travel, òun náà ń lọ kọjá. Tòun ti bẹ́ẹ̀ o, àrísìkí rẹ̀ ò tó tẹni tó fi mojú ọ̀nà o. Ẹ máa wò ó. Wọ́n bá lóde, aṣọ kan náà, bàtà kan náà, nǹkan kan kan náà. Ibà ń wá ṣubú ọ̀rẹ́ rẹ̀. Ibà ń wá kíni? Ibà ń wá ìṣubú ọ̀rẹ́ rẹ̀. Ọ̀rẹ́ yìí, ó wá wo àjọ kan, ó wá pe ọ̀rẹ́ rẹ̀ tó gbà á sílé sí. Ọ̀rẹ́ mi òun ti ẹ̀ wá jọ o, sọ́ọ̀dà. Wọ́n ní, à, bọ́ọ̀ jẹ́ pé nǹkan kan náà, àjọ wọṣọ ni, àjọ ra bàtà ni. Àṣé ohun tó fẹ́ ṣe ń bẹ nínú rẹ̀, èèyàn burú. Ta lẹni tó ń fọ̀rọ̀ ayé rẹ̀ lọ? Gbogbo ọ̀rọ̀ kọ́ là ṣe sọ jáde, máa fọ̀rọ̀ ara rẹ̀ lé Ọlọ́run ẹlẹ́dàá rẹ̀ máa fi lé lọ́wọ́. A bá ń dájọ́ lọ. Ọ̀rẹ́ òun ti gbàjọ tòun o, ọkàjọ tí ó ní, kí ló dé? Ẹgbẹ́ ọba kan òun bó kò fóun. Nínú owó àjọ ọ̀rẹ́ ó ti yọ ń bẹ̀, ó ti lọ fi ṣe oògùn. Ó wá dà padà sí. Ẹ́ ó wá gbé e lọ́rẹ̀ẹ́ lọ́wọ́. Ọ̀rẹ́ ò mọ̀, òun kó gidi gan kú, ó dà papọ̀ mọ́nú ọjà rẹ̀. Èèyàn tó pè ọ́ pé kó wá jẹun tó sọ ẹ́ dé èèyàn, ó wá ń wá ìṣubú rẹ̀. Ajé tí ẹ ó sì mú wá látòdì ọ̀run kì í ṣe pọ́sẹ́sọ́. Ẹ́ gbogbo ọjà ẹni yẹn bá dàrú, kò rójú tu owó mọ́. Àṣé owó àgbà àná ló ti kó mọ́ owó àjọ yìí, ìyẹn bá dà papọ̀ mọ́ owó iṣẹ́ rẹ̀, iṣẹ́ bá dàrú mọ́ ọ lọ́wọ́. Gbèsè dé, ẹni tí èè jẹ gbèsè, gbélé yọba dé, àà, ìyá alágbájá ń bolè, bó lè yá àti rí? Ìyá àtàmọ̀dò bó lè yá àti rí? Ẹni tó yẹ pé tá a bá wá dọ̀ yín, ẹ̀ ń dùn wá nú ni. Kò rí tọ̀rẹ́ rẹ̀ rò. Ó dúndò yí pé kóun náà máa kó ọjà fún ọ̀rẹ́ òun kó máa tà á, ṣùgbọ́n kó má lè lọ ìrìn àjò mọ́. Bẹ́ẹ̀ sì ni òun ló mọ ẹ mọ́ ìrìn àjò. Ah! Báwo kojú sánmọ̀ òfunfun tó àní ṣaláì má rí dúdú díẹ̀díẹ̀ ńbẹ. Àwọn tí obìnrin yìí ti ṣe oore fún, tọ́wọ́ wọn ò mókè bíi tiẹ̀, tó yẹ pé tí wọ́n bá tajà tán ni wọ́n ń fún ní owó. Ìyá alágbájá kò gbọdọ̀ rí bẹ́ẹ̀, ẹ ká lọ, ẹ ká lọ. Wọ́n mú jáde, wọ́n mú jáde.
Ìwà ń sọ fọ́rẹ́ rẹ̀, ọ̀rẹ́ òun má lọ ibì kan o, má sóògùn o, wò àdúrà lásán ni kò máa ṣe o. Òun ló sì wà ń di ọ̀rọ̀ ọ̀rẹ́ rẹ̀. Tó bá wọ yàrá ọ̀rẹ́ rẹ̀, tó bá rí kíní kan, ìwà lélẹ́yìí. Àní o bá gbé pàǹdùkú kúò, yóò gbé sọnù. Ńgbà yẹn náà sì lákàkún. Kò lẹ́ni tí ń gbàdúrà fún. Kì í ṣe pé òun gan ń gbààwẹ̀. Kì í, ṣùgbọ́n Ọlọ́run ṣàánú ẹ̀, ó bless ẹ̀. Tọ́! Nígbà àwọn ó débi wọ́n ń lọ. Ta ni ọ̀rẹ́ rẹ̀ tímọ́tímọ́? Ọ̀rẹ́ rẹ̀ òun wà. Ẹ̀ ń disturb wa, ẹ dákun, ẹ jẹ́ á parí ọ̀rọ̀ tá ń bá bọ̀ yìí. Ah! Tẹ́ ń pè o, ẹjọ́ ẹ̀yin tá ń pè àfọlọ́hun bẹ̀ yín o. Ah! Ọ̀rẹ́ òun kò jẹ́jọ́, ẹjọ́ ẹ̀yin tẹ́ ń pè, ẹ dákun, ẹ ṣe sùúrù o. Kò jẹ́jọ́ rẹ̀ òun. Òun lòun ṣe gbá fún òun. Ẹjọ́ ẹ̀yin tẹ́ ń pè àfọlọ́hun bẹ̀ yín o. Ẹ sinmi pípé o. Ẹ̀ ń disturb wa o. Kò jẹ́jọ́ rẹ̀ òun ọ̀dà náà. Nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ ni pé ẹ lọ wá ń báyìí, ẹ lọ wá ń báyìí, ẹ lọ wá ń báyìí. Wọ́n ní kó ṣe sàárà, ó ṣe é. Wọ́n ní kó gbààwẹ̀, ó gbà á. Gbogbo ètò tí wọ́n ní ó ṣe, ó ṣe ńbẹ̀. Kò rówó kó kalẹ̀ o. Kò rówó kó kalẹ̀. Ó pe àwọn ẹbí ará, wọ́n talé owó jọ ni wọ́n bá mójútó. Wọ́n ní kó máa wo ohun tí ó ṣẹlẹ̀. Ǹjẹ́ ọjà tó tàkùjọ wà nínú ilé wọn ló wà? Wọ́n ní wọ́n lọ lu ọjà yẹn tà ní gbàǹjo. Kò gbọ́dọ̀ fọwọ́ kan owó yìí. Kò gbọ́dọ̀ fi ọwọ́ rẹ̀ kan owó yìí. Àwọn tí wọ́n ẹjọ́ ẹ̀yin tẹ́ ń pè o, mo fọlọ́run bẹ̀ yín o. Ẹ kó o fún. Kọ́ bóun fi kún owó kó fi rajà bọ̀. Wọ́n dá àgbàná rẹ̀ padà fún. Lọ́ bá gbà á. Wọ́n ti dá àgbàná rẹ̀ padà fún. Wàhálà bá dé bá. Ọjà tiẹ̀ náà dàrú. Ọlọ́run ṣíjú àánú wo arábìnrin tìbí padà. Ó rá láàánú. Àwọn èèyàn ya lówó. Ọ̀nà tí ó lọ fún báyìí, ó tajà yẹn, yóò lọ ọ̀nà míì, yóò lọ ọ̀nà míì báyìí. Ògo rẹ̀ padà sí i lọ́wọ́. Ọ̀rẹ́, ó fi inú ilé yìí lẹ̀ fún mi. Mo yọ̀ǹda ẹ. Èyí tó ṣe inú ayé mi tó. Ah, ọ̀rẹ́ mi kò rí bẹ́ẹ̀. Ah, máa lọ. Tarọ̀ rẹ tó ń bá rí. Oríṣiríṣi là ń rí inú ayé. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀. A nígbàgbọ́ nú àfáà mọ́. A nígbàgbọ́ nú pásítọ̀ mọ́. A nígbàgbọ́ nú babaláwo mọ́. Àfẹni Ọlọ́run yẹn. Kọ́ máa rókì lọ́kàn mi. Kọ́ máa rókì lọ́kàn yín. Ẹ jẹ́ gbogbo wa máa ṣòtítọ́. Ẹ jẹ́ ká fi òtítọ́ bára wa gbé. Ìṣẹ̀dá kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Mi ò robi sí ẹ, ìwọ náà má robi sí mi. Sóore sóore, má fi oore ṣíṣe lẹ̀ o. Àmọ́ sọ oore ṣe. Oore níwọ̀n. A kì í bá a mọ̀, ẹ̀yin tẹ́ padà máa wo ètò yìí. Má dàá gbọ́. Kí ni wọ́n ń wí? Má ì pé kí ni wọ́n ń wí, kẹ́kọ̀ọ́ ọbẹ̀. Ẹ̀yin tẹ́ ń pè, mo fọlọ́run bẹ̀ yín, ẹ ṣe sùúrù. Ó fẹ́ rí mi. Ṣáà ti wọ mọ́tò tí ń bọ̀ wá Kétu. Tó bá ti dé Kétu, kò ní wọ́ wọ mọ́tò Ìgbogbo. Tó bá ti dé Ìgbogbo, wọ mọ́tò Báíkù. Bọ́ọ̀lẹ̀ ní ilé epo Dikram ní Emily. Tó bá ti bọ́ọ̀lẹ̀ ní ilé epo Dikram lẹ́mílí, ó rí yànà kan lẹ́gbẹ̀ẹ́ Emily yìí, lẹ́gbẹ̀ẹ́ ilé epo yìí. Máa tọ̀ bọ̀ wá straight, kò ní wọ́n béèrè nọ́mbà 53.
Lẹ́gbẹ̀ẹ́ ilé lọ́ọ̀yà nílé yìí wà. Flat mi ló face títí, ló face gate báyìí. Tàbí kó pe aago mi. Wọ́n jẹ́ pé Ìkòròdú garage ló bá dé. Mọ́tò báyìí straight mẹ́mbẹ́. Ó bọ́lẹ̀ ní ilé epo Dikram ní Emily bus stop. The same thing. Tó bá jẹ́ pé láti Benson ni, ó rí báyìí mẹ́rin. Ọlọ́run yóò gbàdúrà yín. Ẹ ra àánú gbà o. Tí yín ò ní ṣòro ṣe. Lórí ìdádúró ọmọ ni. Ọ̀rọ̀ kan ló rú ọ lójú ni. Ó fẹ́ sọ́nà ni. Bá mi sọ̀rọ̀ ní WhatsApp, ṣùgbọ́n kì í ṣọ̀fẹ́, ó sanwó. Kì í ṣọ̀fẹ́ o, ó sanwó. Ọ̀rọ̀ yín ó lójútu o. Ìwé ìtumọ̀ àlá wà fún títà, 5,000. Àǹfààní pọ̀ nínú ìwé yìí. Àǹfààní pọ̀ ńbẹ̀. Ẹni tó bá rà á ló lè ròyìn. Ẹni tó bá rà ìwé yìí, òun ló lè ròyìn. Tẹ bá pè wá bí tẹ bá ń gbé, tí ìwé yìí bá ń bẹ nílùú yẹn, à á sọ fún yín pé ó wà ńbẹ̀. Ẹ lọ gbà á. Ẹ sanwó sí àkáǹtì tàbí kẹ́ sanwó fún ẹni tẹ́ rà ìwé lọ́wọ́ ẹ̀. Àdúrà yẹn ó gbà o. Tí yín ò ní ṣòro ṣe o.
Dr. Lukman Àyàndáre Ọlásùnkànmí, bàbá.
Ẹ àìbá mọ̀, ẹ̀yin ìyá wa lọ́kùnrin àti lóbìnrin. Ẹ̀yin náà add àwọn ọ̀rẹ́ yín sínú group yìí. Oore pọ̀ ńbẹ̀, ẹ̀kọ́ pọ̀ ńbẹ̀ tí wọ́n kọ́ o. Ẹ ra àánú gbà o.
Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé, ilé ayé yìí fẹ́lẹ́ o. Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé gbà o, ilé ayé yìí ó fẹ́lẹ́.
Ṣé bí wọ́n ní gbogbo bá jìnnà, ilá onírè kì í kó.
Bó ti rí ló wí wọn. Ọmọ aládé ti sọ̀rọ̀, wọ́n pòwe.
Bá mi, èé ṣe tí láfi wá tójú ìyá ẹ̀ kó? Tádégòkè mi ò wá lè gbẹnu ọ̀nà lásán.
Dégòkè. Ike ẹ̀ lọ̀rọ̀ tó sọ̀dà lẹ̀ yìí. Ọ̀rọ̀ rẹ̀ yìí lápẹ̀rẹ̀. Kí ló tún ṣẹlẹ̀?
Mo rè Èkó, Èkó ò gbè mí, mo rè Ìbàdàn, Ìbàdàn di kọ̀, kò tiẹ̀ fararọ. Ojú kan náà ni gbogbo ọ̀rọ̀ mi ń já sí. Àfìgbà tí mo wá fi àdàgbà ètò mi rọ̀ sábúlé, oríṣiríṣi àlá burúkú ni mo tiẹ̀ wá ńlá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Wọ́n sì ní àlá máa nítumọ̀. Bá mi, sódìgbà tẹ́kú bá ṣe bẹ́ẹ̀ tó fàpò jẹ.
Bálẹ̀ àgbẹ̀dọ̀ lójú ayé mi yìí kọ́, èèwọ̀ ni ọmọ gbọ́dọ̀ kú lọ́wọ́ oníkọlà. Ẹ̀yin ọmọ ìwòyí ẹ̀ gbàgbọ́ nínú ìṣẹ̀ṣe, àṣà àti ìwòsàn ìbílẹ̀ mọ́ lọ́fẹ́ bàṣà Yorùbá jẹ́. Ìdí rèé táwọn àgbà sì fi ń wọ ẹ̀yìn mọ̀jẹ̀sín níran. Ìwòsàn tó dájú ti ń bẹ nínú tìgbàanì. Gbọ́, ǹjẹ́ o tún mọ̀ pé Èdùmàrè tún wá fàṣírí ìwòsàn ìbílẹ̀ yìí hàn fẹ́nìkan jẹ nìkan lọ? Ọjọ́ tá a bá ti rí binibi wọlé. Ọ̀dọ̀ Dr. Lukman Àyàndáre bàbá ọgbọ́n lájọ kà sí wẹ́rẹ́. Ọ̀yá gbéra ńlẹ̀ kò dìde. Bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà, ojúlówó ọmọ Ìṣẹ́yìn òrò ẹgbẹ́ dímọ̀kọ. Àgbà ọ̀jìnì nínú oníṣègùn ìbílẹ̀ tó dáńtọ́. Kò sírú òkè ìṣòro tó gbédéwájú ẹ̀ tó dúró lẹ́dùnmarè ò ní sẹ́ pátápátá. Irúfẹ́ ògùn olódojúkọ, kí ni ìṣòro rẹ? Àìrọ́mọbí ni, àbí tàmúbọ̀ ọṣẹ́, ìjákulẹ̀ lóòrèkóòrè ni, àbí tàpá àmọ́wọ́ owó, ọkọ̀ ọ̀run, abẹ́yẹ̀ ọ̀run ní yọ ọ́ lẹ́nu ni, àbá ìsàn ara tí mú ọ̀fọ̀ ní kúfọ̀ láǹdé. Wọ́n sì jẹ́tùmọ̀ fáwọn alábàmì tó ńlá tí ń bà ọ́ lẹ́rù. Dr. Lukman Àyàndáre bàbá ọgbọ́n lọ́lọ́run ó lò fún ọ láti túmọ̀ gbogbo àṣírí ìjìnlẹ̀ wẹ́lẹ́wẹ́lẹ́. Ìtumọ̀ nìkan kọ́ o, ọ̀nà àbáyọ ó sì tún wà fún ọ fáwọn òkè ìṣòro tí ń kà ọ́ láyà nílànà ìwòsàn ìbílẹ̀ tewétegbò pọ́nbélé. Àkójọpọ̀ ìwé ìtumọ̀ àlá sì tún wà fún títà fáwọn èèyàn tó bá fẹ́. Ọ̀rẹ́ wa, má tara rẹ jẹ kó o má bàa bọ́ sọ́wọ́. Ọmọ Àyàndáre ti lórúkọ nílẹ̀ àti káàkiri àgbáyé látàrí ìfọmọnìyàn ṣohun gbogbo. Fún ọ̀ránṣẹ́ pè wọ́n fúnṣẹ́ ìwòsàn ìbílẹ̀ níbikíbi. Bàbá ọgbọ́n ò ní ṣàìwá nítorí àìlera rẹ. Bó o sì fowó òsì ránṣẹ́ pé bàbá ẹ dákun ẹ gbà mí. Kódà bó ṣèlú òyìnbó, DHL yóò gbé ń tọ́ bá fẹ́ kàn ọ́ lára lọ́hùn gbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ̀ka iléeṣẹ́ ìwòsàn ìbílẹ̀ wọn wà lẹ́kùnlé agboolé alùbàtà nígboro sẹ́yìn òrò àgbẹ̀dìmọ̀kọ. Ǹjẹ́ ẹ ti gbọ́? Pólú iléeṣẹ́ ìṣègùn ìbílẹ̀ Lukman Àyàndáre bàbá ọgbọ́n ti kúrò ní Bàrígà lọ Kòròdú. Ní báyìí, láti Kétu ni ẹ ti wọkọ̀ dé Ìgbogbo. Kẹ́ ẹ bọ́ọ̀lẹ̀ ní bus stop tó kẹ́yìn. Ibẹ̀ lẹ́ ti wọ mọ́tò tí ń lọ sí Báyẹ̀kù. Kẹ́ ẹ tó dé Báyẹ̀kù ní kẹ́ ẹ ti sọ̀ ní Emily bus stop. Ojúlé 53, nọ́mbà 53, Emily bus stop ni ó. Ẹ̀lú ẹ̀lú, ta ló ń pè mí? Dr. Lukman Àyàndáre bàbá ọgbọ́n ni 08032983298 tàbí 08089038658. A ò ní fàìsàn ló gbẹ́ o.
Bó ṣe jẹ́ ni wọ́n wí fún yín yẹn. Àwa kì í fi tẹ̀sìn ṣe o. Wọ́n fẹ́ béèrè sọ̀rọ̀ ayé rẹ ni. Àwa náà kọ́ Ọlọ́run ọba ni o. Kàn sí mi. WhatsApp ní ti dẹ lóhùn ẹni tọ́nà rẹ̀ bá jí. Tó bá wá jẹ́ pé ó wù yín kẹ́ ẹ yọjú sí mi, ẹ free. Á dá yín lóhùn. Á dá yín lóhùn. Ẹ ra àánú gbà o. Tí gbogbo wa ò ní sọ̀rọ̀ sí o. Ó dìgbà kan náà.